Orúkọ yín tí jẹ́ bàbá ọdẹ?
Àríbikọ́fá lèmi jẹ́.
Àríbikọ́fá.
Àríbikọ́fá.
Àríbikọ́fá. Orúkọ tẹ́ ń jẹ́ Sánpọ́nná nù.
Sánpọ́nná tí gbogbo ayé mọ̀ mí mọ̀nù.
Àríbikọ́fá. Kí làwọn àrírí yín nínú igbó? Torí ètò à ń ṣe fún yín yìí, òun ló jẹ́ part 4 ètò yín.
Yóò dáa fún yín, ẹ ṣoríire tí ó pọ̀.
Àmín.
Ká fi ẹnu ọ̀dà kẹ́ni, ṣùgbọ́n ọ̀rọ̀ ń tó sọ ọ́ bọ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀.
Torí gbogbo ẹni tó bá mọ̀ wípé òun ó sì tún máa dẹ ìgbẹ́, ìwọ̀nba ló yẹ kó sọ̀rọ̀ jù mọ́. Ṣùgbọ́n mélòó leegun kù ní ìsìn? Ọ̀rọ̀ tó máa sọ díẹ̀ díẹ̀ báyìí. Ìrírí tí mo rí, ọ̀kan tó kà mí láyà jù. Ké wàá ṣe inú jù lọ́nlọ́hún o. Kì í ṣe inú jù lọ́nlọ́hún. Wọ́n ń pe ibì kan ní Ọba Lónilẹ̀. Tẹ́ ẹ bá tayọ Fáṣọlá tán, ẹ lọ bá Ìpòrìn Ṣàngódèyí, ẹ lọ bá bàbá àbèjì. Tẹ́ ẹ bá ti kúrò ní bàbá àbèjì, Ọba Lónilẹ̀ ló kù tán ẹ kàn.
Tọ́.
Tọ́. Mo wá ń dẹ̀gbẹ́ níbẹ̀, a pè ní ijù náà ní etílé sì ni. Ó wá dijọ́ kan, wọ́n pe ọmọkùnrin kan ní Ìwàré. Ó ti kú, ọmọlé olórí oṣó ọjà Àtàn ni. Tí wọ́n bá ń gbọ́ ètò tá à ń ṣe yìí, inú wọn ó dùn pé a sì rántí. Ọ̀dọ̀ àwọn àbúrò mi mo sì wà, ṣùgbọ́n mo lọ́ọ́ dẹ̀gbẹ́ ní Ọba Lónilẹ̀ ní wàá tibẹ̀ lọ́ọ́ taná. Ọ̀rọ̀ gálà ni o. Tó a dúpẹ́ lọ́dọ̀ rí Ọlọ́run, à ń tún bẹ lónìí.
Alhamdulilayi.
Ìgalà tí mo wí, ajá àwọn Àsẹ́yìn méjì ló pa. Àwọn ọlọ́kọ̀ tí wọ́n ná Ìkẹrẹ Àfọ̀njá apẹ̀rẹ̀ ń gbà wọ́n jẹ́ ọ̀rẹ́ mi. Láti ìrọ̀lẹ́ báyìí ni mo ti lọ. Ìrọ̀lẹ́ rọ̀ o. Mo sọ́gi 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 sọ́gi, mo sì ń rẹ́sẹ̀ ẹran. Mo ń rẹ́sẹ̀ ẹran, iná mi mo ti kó.
Ibo wọ́n wá wà?
N ò rí wọn. Ilẹ̀ sásùn, mo ní ibi wọn tán ná. Mo ṣẹ̀ṣẹ̀ wá tún padà kúrò níbi mò ń sọ́gi. Mo wá wá sí ojú ọ̀nà níbi odò mi ti kọjá hàn, àtó ti títí títí kọjá ní orí odò mi. Àwọn Ṣàngán díẹ̀. Nígbà tí mo rí pé lẹ́ ń ṣú, mo kúrò ní títí. Kíní sì dáa nígbà wọn. Ilé ayé dáa, kò tí ì sẹ́ni tí ó ṣe ńlẹ́ ń bẹ̀ wọn. Tó o bá gbọ́ gbùrùrùrùrù, ẹran ni.
Ẹran ni.
Mo nu náà mi, gbà mo nu náà tán. Iṣu tí mo mú lọ́wọ́, iṣu sísè, mo jẹ ẹ́. Nígbà wọ́n jẹ iṣu tán, láti ojú orí gádà, mo múná tán bí aago 9
lálẹ́.
Lálẹ́, mo ń tan náà lọ, mo kọjú sódò Ògùn. Mo tanná tanná tanná, mo yípo yípo yípo, èmi ò mọ̀ rẹ́ran kankan. Ngbà ń ó rí ẹran, mo rí ojú ẹtu. Ẹtu rèé. Kò sì jìnnà sí mi. Mo gbébọn sí, ìbọn pa á. Mo ní n ó gbé sí. Mo kúkú mọ ibi tí mo ti yìnbọn. Bí n bá padà dé, ń wàá gbé ẹran yìí. Mo ń lọ, mo ń lọ, mo ń lọ. Mo tanná, mo ti tún kiná lẹ́ẹ̀kejì. Mo ti ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ kiná báyìí tó fẹ́ tán. Ni mo rí kinní ọ̀hún, iná ò ṣe é já mi sí mọ́. Ni mo rí kinní ọ̀hún tí ń ṣe báyìí.
Kí àánú.
Ẹran ni, ìgalà ni kinní yìí o. Ìgalà ni o. Tó bá yíjú wò báyìí, ojú wọn pọ́n sóò. Iná ò ṣe é sáré kì mọ́.
Iná ti lọlẹ̀.
Ó ti lọlẹ̀. Bẹ́ẹ̀ bá sì pẹ́ já mi sí, Yóò Ayé kábàdì ni.
Ayé kámbáàdì ni.
Ìrìn rí ara rẹ̀ ń sà ń lọ, ń sà ń lọ, ń sà ń lọ. Ń gbò tó ọ̀gangan pé àà, ẹran ni. Bá sọ sí tó lẹ̀.
Ìgbìnrà.
Ó di ìgbìnrà. Mo gbọ́ pé tìkìtìkìtìkìtì, mo ní ọdọ́dọ̀ rẹ̀.
Ó débẹ̀.
Àdúrà gbà.
Bẹ́ẹ̀ ni.
Ìbílẹ̀ fẹ́ mọ́.
Bó o ṣe wà lẹ́ẹ̀kan kọ́ ọ̀hún.
Ṣùgbọ́n nígbà tí ń súré lọ, mo gbọ́ tí nǹkan kan kọlu igi, wọ́n sì fi kọ́ a ẹ̀ lẹ́ gbọ́ gbùrù gbùrù gbùrù, ẹran tí ìbọn bá lóru. Tẹ́ bá fi gbọ́ wàràwàràwàràwàrà, ìbọn ti bá Eléyìí nù máa lọ.
wà lára ẹ̀.
Mo sì jókòó bẹ́ẹ̀, nkúkú lè rẹ́sẹ̀ tó ń gbà. Mo sì jókòó bẹ́ẹ̀, oorun dé, mo sùn.
Ẹ ti mọ̀nà bí ọ lọ.
Ah, ah, ńgbà ọ̀dà aago 7, ọkàn yájú. Mo ti yájú, mo lọ wo bí mo ti yìnbọn. Ah,
Irun.
Kò yẹ kí ẹran ilé dìde níhìn. Èé ti rí níhìn síhìn sí tó, kódà kó ṣe nọ́mbà 2, kò yẹ kó dìde. Mo bá mú ẹsẹ̀ ẹran tọ̀ níbi mo ti gbọ́ gbì. Torí mi sì bẹ́ẹ̀ràn ṣubú ni. Àsọkọlù kùkùté, kùkùté tí àwọn oníkinnígé, àwọn eléèdú gé.
Èèyàn ló ti lulẹ̀ tó dìde kàtàkàtà.
Aré rẹ̀ ò lọ bí aré mọ́ láti ibẹ̀. Mo sá ń tọ̀, mo sá ń tọ̀. Sẹ́rin kan ń bẹ, ẹni ọba tọ ara odò Ògùn, tọ́tọ̀ ara òmẹ́ wá sí odò Ògùn, sẹ́rin kan ń bẹ bámú ọwọ́nú sẹ́rin. Àwọn ẹran mẹ́ta kan sì ń bẹ tí wọ́n kórìíra àbọn, tí ìbọn bá bá wọn, wọn ègbé sùn.
Wọn ègbé sùn.
Bẹ́ẹ̀ ni. Ìgalà jẹ́ kan ń bẹ. Òtòló jẹ́ kan. Bó ṣe jẹ́ nù o, wọn ègbé sùn. Bí eré bí àwàdà, mò ń tọ̀, mò ń tọ̀ kúṣẹ́. Tó bá jẹ́ wí pé mo gbórí sókè, ó ti yẹ tó yìnbọn míì sí. Àsóhun sì ti ń wò mí bọ́, àfi gbúrúgbúrú. Mo rí i pé ìbọn bá aré rẹ̀ yí ọ̀jọ́ aré. Ó bọ́ sí pápá again, ń sáré lọ. Mo ìbọn náà kò mọ́, mò ń lé lọ, mò ń lé àti kò nù sẹ́rìn. Ìgalà bá ṣubú. Bí ìgalà ó ti ṣubú, kéèyàn ṣọ́ra fún olórí ibú ní ìgalà o. Abẹ́ èèyàn ní sì máa wá. Kí n ti yìnbọn sí i, mo kàn fa àdá yọ.
Àdáyọ ni.
Àwọn Ṣàngó díẹ̀, àdá lọlẹ̀ báyìí, akànrán dìde ní abẹ́ mi ló mo bá yẹ̀. Kò rí mi ṣe ní nǹkan kan, ó wá ṣẹ̀ṣẹ̀ mú eré láńká láńká láńká.
Ń bá ń lọ.
Mo wá ń gbọ́ tí àwọn àsẹ́yìn ń sọ̀rọ̀, lèmi lọ́ọ́ bá wọn. Ẹ dákun, mo yìnbọn sí ẹran kan, wọ́n sì lájá méjì.
Gàlà kan.
Ṣé kìí ṣe gàlà ni? Mo ní gàlà wo? Ah, ìgalà kan ń bẹ, ó ti tó ajá wa mẹ́ta tó ti pa. Èé ti rí. Bí wọ́n ṣe ń yìnbọn sí náà nìyí, a sì kájá lọ, yóò gbé wọn ń wo ni. Mo lélẹ̀ kọjá abẹ́, ìbọn dè, ìbọn dè o, ìbọn dè lórí ní òṣùbù lulẹ̀ kó fàdá pa. Wọ́n sá tẹ̀lé mi. Ajá méjì wọn lọ pa ńjọ́ náà.
Ajá méjèèjì tí wọ́n
Tí wọ́n tá a kó lọ.
Tí wọ́n kó wá kó.
Ọ̀pá ìtí ọ̀wá yà mí lẹ́nu ni pé àwọn alájá wọ́n gbájá wọn lọ pé àwọn ń lọ tọ́jú ajá àwọn nǹkan kan, kò sẹ́ni tí ọba ń wá mọ́. Mo ní ha, ṣé ìwọ ọ̀gá làyí lónìí?
Ẹ̀ní padà.
Ìní padà o.
Ìgbà tí ń bá àwọn ajá jà, ẹ̀ tún yìnbọn sí i.
Tí ọba pé ó yìnbọn sí tọ́jẹ́ pé
Ajá nìbọn lọ bá.
Nígbà tí èyí jẹ́ pé wọ́n kàn dí báyìí, wọ́n mọ̀ ìbájọ́ kù fìrì lọ́dọ̀ rẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Níbi tí wọ́n bá ń bọ̀, tó bá ti tẹ́rí sẹ̀, ìwo yìí, ìwo gala kì í mà ṣe nǹkan rí. Ọlọ́run bùn lẹ́bùn o. Tó bóun ni wọ́n ti ṣe ní ìsìn, ìwọ Ọlọ́run, wọ́n pa ẹran yìí sá. Mo mú obì, ìwọ Ògún, Ẹran yìí ó kú fún mi. Ó ní yóò kú. Bí wọ́n wàá ṣe kú ni mo lé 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 ni mo atanra wa tanra wa débi wàtò. Bí n bá ti rí báyìí pé kí n nàbọn, yóò tún ṣe wùráká wùráká wùráká. Mo tiẹ̀ yìnbọn sí lórí eré ńgbà tí ń ṣe wùráká wùráká lọ, irọ́ ni mo yìn. Wàǹwàrà kọ́hún olókè mo mọ tí wọ́n ṣe kí n bẹ́ẹ̀ wà tó bẹ́ẹ̀ tó bí aago 12 tí n bá rí pa, ń lọ ọba lónìlẹ̀, ń lọ ké sí ẹni tí a ń pè ní ẹni tí mo dé sí lọ́dọ̀, ń lọ ké sí àjọlọ tí a ń pè ní wàrí. Mo bá lọ, ọkàn mi kàn yí bìrìrì ni pé padà mo fẹ́ já ojú ọ̀nà báyìí, ìgalà ni mo rí.
Ìgalà yín kan náà.
Ìgalà tí mo yìnbọn sí. Ìgalà yìí ni.
Ó ti débẹ̀ wọn.
Bó ló ṣe dé yìí? Ìgalà ọmọ họ. Kọ́ ọmọ họ gan-an.
Lọ́dà.
Lọ́dà. Ẹ mọ̀ pé ọdẹ wọn àti yẹn ní ìkà lójú láyé yìí. Ìkà lọ́dẹ o. Bẹ́ẹ̀ yìnbọn sẹ́ran tẹ́ ẹ̀ fẹ́ kí ẹran yìí ó lọ, ọkàn kọ́lẹ́jà ni tọ́bẹ̀ lápọ́n.
Wàhálà ti dé.
Ọdẹ ní tí wọ́n rọra.
Tà sí ẹ̀jẹ̀ rẹ̀.
Bí ọba wà yóò sì máa rẹ̀ kabẹ̀.
Ẹ̀jẹ̀ wọn gbẹ ni.
Mo sá dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n. Ìgbà wọn ò rí ẹran, tí wọn ò rí ẹran pa, ìjọlójú tọ́jọ́ mi lójú ni pé ìmọ̀ tí mo ní, mo rí nǹkan yìí tó ṣe ní kàyéfì. Tó n ò sọ rí, ṣùgbọ́n mo sọ tòní tí mo bá ń bẹ̀.
Ṣé gbà tẹ́ pẹran tán? Ẹ padà yìnbọn sí ni.
Mo padà yìnbọn sí ni. Ó sì wó, mo sì kún.
Ẹ máa ń yẹ àpò wò.
Tí mo bá ń bẹ̀ ni.
Ẹ mú sókè báyìí kí n rí.
Ó ní tí mo bá ń bẹ̀ ni. Tí mo bá ń bẹ̀ ni.
Owó ẹyọ.
Owó ẹyọ.
Nínú rẹ̀.
Nínú rẹ̀.
Mò ń gbọ́.
Ní fi hàn yàn rí.
Mò ń gbọ́.
Bí wọ́n á ti ṣe, mo ti pa ẹran tán tí mo ti ru ẹran dé títì. Ẹ̀ẹ̀mejì mo pààrà kí n tó rí ẹran yìí wù. Wọ́n ń pe àwọn ọmọ kan ní bàbá ẹlẹ́rọ kòso yìí tí jẹ́ o. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n ń ná Ìkẹrẹ Àfọ̀njá Apẹ̀rìn nígbà tí mo wí. Wọ́n ní oko ní abà tuntun ní ìsìn. Tí ẹ bá ń gbọ́ tí mò ń sọ ẹ yóò bu ẹ̀rín ni. Ìkú lè dàrú. Mo á dúró títí tí wọ́n ètí Ìkẹrẹ Àfọ̀njá dé. Mo á ṣẹ́wọ́ sí òkú èsì ìsanwó ọkọ̀ ní tèmi. Gbà wọ́n mọ̀ mí lọ́lọ́kọ̀ nígbà náà. Àríbíkọ́fà ń bo lọ ń lọ, mo ní ọba ló nílẹ̀ ní. Wọ́n sì páàkì. Àdúrà gbà á jẹran bẹ́ẹ̀ wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹran yìí ṣe ẹran ẹnìkan. Bí wọ́n sì ṣe ní máa lò, mo sì ń lò. Ń sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó dùn mí ni pé kì í ṣe fún èmi nìkan ló wúlò fún.
Fún ẹ̀yin nìkan.
Fún èmi nìkan.
Kí ló fà á tó fi wúlò fẹ́yin nìkan?
Ńgbà jẹ́ pé tí mo bá ń bẹ́ ni. Tí wọ́n sì sọṣẹ́ tí í ṣe fún mi. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ kí wọ́n ní í ṣe. Ṣé owó ní mú wá?
Kò mú owó wá, ààbò ní o.
Ẹ̀yin nìkan ló ń ṣiṣẹ́ fún gbà náà.
Èmi nìkan ni o.
Àìpọ̀ owó ni ó mú wá. Ẹgbẹ́ mi ni ó máa ṣiṣẹ́, èmi ló gbọ́dọ̀ ṣiṣẹ́ fún.
Àgùnbẹ́ ó burú díẹ̀. Tó bẹ́ẹ̀ pé owó ní í ṣiṣẹ́ fún. Inú ilé mi ò ní ti kún fọ́múfọ́mú.
Ẹ ti fún mi.
Èmi mo sì ti ní fọ́múfọ́mú kí n tó fẹ́ lọ́sẹ̀ rẹ̀ tà bẹ́ẹ̀ máa gbọ́ mi ni.
Ẹ láàbò ní iṣẹ́ fún.
Ààbò ni o.
Ààbò lọ́nà bò.
Téèyàn bá ń lọ ibì kan tó bá léwu. Tó bá léwu. Ọwọ́ gbólóhùn rẹ̀ nìkan ṣiṣẹ́.
Ọwọ́ gbólóhùn rẹ̀ tí ò bá sí lọ́wọ́ èèyàn, ó ṣiṣẹ́.
Kí ni gbólóhùn rẹ̀? Ẹ̀yin ó máa lo oògùn, àwa ó máa lo gbólóhùn.
Ah, ó lè ní yín o.
Sẹ́gbẹ̀ẹ́ bá fi àpò ní.
Ọmọ tójú mi rí ni.
Ẹ pé gbólóhùn rẹ̀.
Ẹnìkan ì rí ibi ajá. Ẹnìkan ì rí ibi ajá.
Ẹnìkan ì rí bí ajá.
Ẹnìkan kì í rí ẹ̀jẹ̀ níbi tádìẹ gbé pamọ́ rẹ̀.
Ẹnìkan ì rí ẹ̀jẹ̀ níbi tádìẹ gbé sábà.
Gbogbo ẹranko.
Gbogbo ẹranko.
Ẹ̀yìn ni wọ́n fi rù wọ́n sí.
Gbogbo ẹranko, ẹ̀yìn ni wọ́n fi rù wọ́n sí.
Ibi dẹ̀yìn.
Ibi dẹ̀yìn.
Ibi dẹ̀yìn.
Ibi dẹ̀yìn.
Ibi ó dẹ̀yìn lẹ́yìn èmi Rasaki Àríbíkọ́fà Oyèníran ọmọ Adétutù, bó ti jẹ́ nù.
Ibi ó dẹ̀yìn lẹ́yìn mi Kọ́lá Akíntáyọ̀ ọdẹ ìlú Ìbàdàn.
Bó ṣe jẹ́ nù.
Ẹ ṣe fún mi ní owó ẹyọ.
Ayé rẹ ọ̀dà.
Ẹ ṣe.
Tó bá jẹ́ pé mo ti tún rí mi tí mo ṣe tó pé méjì, wọ́n ṣoògùn àìkú fún ọ ní ọ̀jẹ́ olúwo èkú.
Ṣé ẹ nígbàgbọ́?
Pé
Ṣé ẹ sá nígbàgbọ́?
Mo nígbàgbọ́ mọ̀nà.
Ẹ bá nígbàgbọ́, èmi sọ fún yín pé ẹ rí gàlà mi pa.
Tí sì tún bá kínní ìnúnú ẹ̀.
Ètò tó jù bá ń lọ lẹ́bàá ń bẹ̀.
Èyí ṣiṣẹ́ mi fún mi. Èyí ṣe irú iṣẹ́ mi fún mi.
Ah, ẹ fẹ́ fi kéde ńlẹ̀ ni.
Ah, bọ́ ọ bá wí bẹ́ẹ̀, mo wí bẹ́ẹ̀. Mo wí.
Ọ̀dà, kí ni ìrírí yín mi?
Yóò dáa fún ọ. Ìrírí míì tí mo ní, àwa mẹ́ta à ń jẹ́ ọkọ̀ kan náà. Ẹnìkan, àwa méjìlá kù láyé nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta ní ìsìn. Wọ́n ń pe ẹnìkan ní Rasaki Àlàyé. Ah, ó yẹ káwọn ọdẹ mọ̀ ọ́n torí nínú ọdẹ ló wà. Ọmọ ilé Bẹ̀pín ni. Ẹni wọ́n pa ní àkókò àbòròró pẹ̀lú múrí akẹta. Ó dùn mí tí ò sí àgbágbé lọ́dọ̀ mi. Wọ́n mọ̀ Rasaki ní í jẹ́ Àlàjẹ́ tí ẹ̀ ń jẹ́ Rasaki Àlàyé. Ìgbòlógún. Èmi ń jẹ́ Rasaki Aríbikọ́fá nígbó olóògùn. Ẹnì kẹta ń jẹ́ Rasaki Alágbo.
Alágbo.
Alágbo. Ẹ̀yìn ilé Bẹ̀pín ni Alágbo ń wà. Wọ́n fara ti bá a sí báyìí. Àwa lọ ọ̀gbẹ́. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ìgbé àlọ́sùn ni. A dúró sí Alẹ́gùn. Alẹ́gùn la dúró sí. Ṣùgbọ́n jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, tí e di jọ́ 11.
Ẹ pẹran.
Rasaki nìkan ní ń pẹran, ìyún Bẹ̀pín. Mo sì mọ̀nà dáadáa, Rasaki náà mọ̀nà dáadáa, ìyún Bẹ̀pín. Ara alẹ̀gùn là ń dẹ, ara alẹ̀gùn là ń dẹ, ara alẹ̀gùn là ń dẹ. Ńgbọ̀ ya, ó ní ká fòkè. Alẹ̀gùn sókè oko là ń dẹ wọn o. Ó wá ní ká fòkè sí òkè ilé, a fòkè sókè ilé. Mo ní à, nítorí tí ní a fòkè sókè ilé yìí o, ọ̀gangan àpáta léra ni o. Ó ní ẹ̀ ń bo lójú ọ̀nà wà. Mo ní ní tìtorí pé pápá lọ́ǹde òjì ọmọ bíi tí ẹsẹ̀ ọ̀nà lèmi ń dẹ, èmi jẹ́ bí amúnimọ̀nà. Ọ̀nà ní ó lẹ́wàá máa tọ ojú ọ̀nà ń lọ. Tẹ́ ẹ bá ń tọ ojú ọ̀nà ń lọ, tẹ́ ẹ bá ti wá dọ́gangan orí àpáta, ẹ dúró síbẹ̀, ẹ fi iná pè wá, á wàá bá yín. Tẹ́ ẹ mọ̀ pé ẹni tí ń tọ ojú ọ̀nà àtẹni tí ń dá ìpàrùn kọjá, ìrìn rẹ̀ ó yá. Gbé mi lórí àpáta, mo tanná sí ẹ, mo sì fi iná pè hàn.
Àwọn náà sì dáhùn.
Àwọn sì dáhùn. Wọ́n fẹ́ẹ́ dọ́dọ̀ mi báyìí, Rasaki Ìbẹ̀pín ní ìgbà níbẹ̀ bá dórí àpáta ni ká ẹ fi iná pè wá. Ṣé ẹ ti dé orí àpáta ni? N ò dáhùn torí mo rí i pé ohun tó gbé wá, ohun tó gbóná ni. Tí n bá pé ń dá lóhùn, Ó lè dìjà. Ó fẹ́ẹ́ dọ́dọ̀ mi, ó sọ gbólóhùn kan wípé, "Ah, ṣé bẹ́ẹ̀ tí ń dẹ̀gbẹ́ oyún náà nù tí òkìkí yín wá kàn káàkiri jù káàkiri ayé?" Mo ní, "Ah," mo ní pàtìpàtì ọ̀mọ́là ká ṣiṣẹ́ bí ẹrú kò da nǹkan. Ní bẹ́ẹ̀ bá dé orí àpáta ọ̀hún ní ká ẹ fi iná pè wá. Ń fọhùn. Nígbà bá sádọ́dọ̀ mi, yọ́ mọ̀ pé orí àpáta mo wà. Bó ń bá mọ̀ wípé bẹ́ẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ ti dẹ̀gbẹ́ nù, àbá ti dẹ̀gbẹ́ pọ̀. Ṣùgbọ́n tí ń gbé nínú ńgbà yẹn ni wípé ẹran tó ti pa táàtà ó ti di 22,000.
Ẹran tó nìkan pa.
Tó nìkan náà ní ń pẹran.
Ẹ̀yin yòókù ńkọ́?
Àpàdòdò àwa méjì yòókù.
Ọ̀yọ́ sọ̀rọ̀.
Ọyọ sọ̀rọ̀.
Ọ̀yọ́ sọ̀rọ̀.
Mo ní, à, mo ní ṣe bí jọ́ 4 àbí jọ́ 5 la là ń lọ níhìn. Mo ní wàláhì kò tí ì jù, kò tí ì jù. Mo ní ṣe bóògùn ni àbí à ń tẹ̀lé nǹkan kan míì ni? Ṣe bóògùn ni? Ológun ni. Kúta bá dáhùn, kúta ní ee ní tá à ń ṣe yìí dáa o, ẹ má da ìgbẹ́ náà rú, ẹ má dàrú o, ẹ má dàrú o, ẹ tiẹ̀ já kó pápá ẹ̀ǹṣó lébà. Bàbá mórí lébà, adé lébà, asùn ají. Rasaki Ìbẹ̀pín náà lọ kọ́kọ́ sọ wípé ìwọ̀n tó kù tá a lò ní o, àní lò ọjọ́ 4 tí a lọ lé mu, a sùn mọ́wájú díẹ̀ sí i, kò sí ní táì jẹun, a sì fẹ́ jẹran gbígbẹ. Àwa ń lọ, à ń lọ, à ń lọ, à ń lọ. A ní ká lọ dúró níbi tí Ìgbópọ̀ gbé wọdò. Gbogbo àwọn ọdẹ wọ́n mọ ibi tí Ìgbópọ̀ gbé wọ odò tó gbé jámọ́ odò Ògùn. Ọ̀nà kan bẹ́ẹ̀ a máa pè ní gbogbo àwọn ọdẹ. À ń lọ dé ìdí àgán o, à ń lọ dé àgán o, à ń lọ dé àgán o. Tọ́ kẹ́ ẹ tó bọ́ sí ojú odò tọ́ bẹ́ẹ̀ pókè Ọ̀yọ́ ni kíní kan bí àbàtà ń bẹ báyìí, ihò ọ̀nà kan ń bẹ ní òkè rẹ̀ báyìí. Ọdún náà ni mo rí ẹsẹ̀ bí eku ọwọ́ inú ihò. Mo wá ọmọkùnrin kan bẹ à ń pè ní ọmọ méjì làǹlátẹ̀. Àwọn èèyàn ń kó oògùn rìn, ó sì mọ oògùn gàlàbí. Ẹni ó tún mọ oògùn gàlàbá ọjọ́ kan ọjọ́ kan tẹ́ pàdé. À ń pè ní Ògúnkúnlé.
Ògúnkúnlé.
Ògúnkúnlé. Àti mo ti mú wá rí CBCOS.
So náà so bímọ.
Ó bí.
Ó bímọ.
Ó bí. Ó bímọ o. Ó bímọ dáadáa. Mo gùn gàlà. Tọ́. Mo rí, mo gba wáyà lọ́wọ́ ẹ̀. Lórí gbogbo nǹkan ní ọmọ méjì làǹlà tẹ̀ máa kó kí. Àti wọ̀ ní àtọ̀kán ní o. Má gba wáyà lọ ẹ̀.
Ẹ gba wáyà lọ ẹ̀.
Mo fẹ́ kẹ́ sí ojú ihò. Torí mo mọ wáyà ihò ikú kẹ́. Yóò mú, ṣùgbọ́n èèyàn ó ṣe wàhálà, wàhálà tẹ́ ṣe ojú wípé bó bá ti rọ́ọ̀lù wáyà yóò kó wọn padà sínú kínní igi tẹ́ fi sí ní òun ó kúrọ́ọ̀sì ẹnu ọ̀nà. Wàhálà tẹ́ ṣe ojú bá náà lọ pé ẹ̀ẹ́dẹ̀sà díẹ̀. Tó mo sá kẹ́kínní bá a ti débi tí à ń lọ, mo mú obì, mo ní ẹ gbọ́, Iyemọja adúró tì ọ́ ní ká tó fònà sí, ká tó fò òkè sí ìdí àgán òun, ìkégbà mbẹ́mbẹ́ tẹ́ ẹ gbà kọjá ẹ̀ ní fẹsẹ̀ kan omi. Mo bí omi inú Yemọja, ó ní wọ́n pẹ̀rẹ̀ ń bẹ̀. Obì náà ni mo mú tí mo sì gbé ìbọn mi kalẹ̀. Níhìn-ín á pa ẹran ní ọ̀sọ̀rọ̀ tó tẹ́ mi lọ́rùn. Mo lọ́dà èmi Àríbíkọ́fá yín pẹ̀ràn bí mo dé yìí. Ó sì dáhùn.
Ó ní bẹ́ẹ̀ ni.
Ó ní bẹ́ẹ̀ ni. Òòrùn ń lọ pọ́n báyìí. Ara mi ò gbà mọ́, mo ní mo fẹ́ lọ sọ́gi níwọ̀n bá ọjọ́ tó kù yìí. Mo sì lọ. Àwa mẹ́tẹ̀ẹ̀ta náà la lọ. Níbi mo wà bí ìgbà tí Ọlọ́run kọ́ bàlùmọ̀ síbẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wọnú rẹ̀, kò sí tí ó rí yín. Ẹ lè jókòó, tẹ́ ẹ bá jókòó, ẹ̀yin náà ò ní rí tí ń bọ̀. Mo ti gbálẹ̀ tán, mo sì gbásàwo, ní ń gbọ́ hẹ̀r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 ẹ̀. Mo bá nàró, mo wọ̀ ọ̀kan níwájú Ọlọ́run àti èèyàn, mo rí òtòlò márùn-ún. Láti ìjọkànlá ìwọ Ọlọ́run Elédùmarè, mo rí ẹran lónìí, àdúrà gbà. Ọ̀nà ọ̀dọ̀ mi wọ́n sì kọjú sí. Mo jókòó, mi ì rí nǹkan kan mọ́. Ó tákòókò tí ó yẹ káwọn ẹran yìí ó dọ́dọ̀ mi, mo nàró, mi ì rí nǹkan kan. Mo bá wo ẹ̀gbẹ́ ní wẹ̀gbẹ́ ní igbó ní pápá ní pápá yìí, odò Ògùn lọ́lọ́. Nígbà wọn wo pápá, ó wá jẹ́ inú ẹfẹ́rẹ́, kò sẹ́ni ó lè yọ nǹkan.
Ilẹ̀ ń ró.
Mo bá rí wọn lọ́ọ̀kan, wọ́n ti wà ní pápá. Pápá tí wọ́n wà, wọ́n kọjá 10, wọ́n kọjá 15. Bó lè à ń gbà débẹ̀? Mo nasẹ̀ kó kí n tiẹ̀ rí bí gbẹ́sẹ̀ bí kíní sí tòsí ní iná gún tí mo bọ́ ní ọta méjì, ìka ìtù mẹ́rin, kò ṣeé yọ. Mo á ń dídà dídò pé bóun wọn wá àtọ̀ tí wọn ò fi gbànà ọ̀dọ̀ mi. Àṣẹ ọ̀gangan bí wọ́n ti ń jáde nígbòhun, iná ni wọ́n sọdá sínú pápá. Mo bá ràn méjì kan ní wọ́n bá ń ṣe báyìí, ní wọ́n bá ń ṣe báyìí bọ̀, ní wọ́n bá ń ṣe báyìí bọ̀. Ẹ ìtàn yìí wàá jókòó mọ́. Mo ní kọ́sà ti jẹ́ wípé ẹ farabalẹ̀ fún mi. Ìbémi náà máa sọ nílé pé mo yìnbọn sí òtòlò, àmọ́ wọn ò pa á. Pé mi ò ní ró, yóò rò ní tòní. Ní ẹ bá ṣe kọ́í kọ́í tí wọ́n ṣe ẹ̀gbẹ́ ni wọ́n kọ sí mi. Mo sáré kan tó tóbi ń tóbi ìyà. Bẹ́ẹ̀ mi ṣe nà, mo sá ń fìbọn rò, mo ń fìbọn rò. Ẹran ò ní fi ẹ̀gbẹ́ lẹ̀ fún yàn báyìí jù báyìí lọ. Eléyìí tó ń lọ nìyí, eléyìí tó ń lọ nìyí. Kábíyèsí àwọn alápatà, kábíyèsí wọn o, ọdẹ lọ́gàá. Òdodo mo ń sọ fún ọ o, ọdẹ lọ́gàá.
Ta lọ̀gá ọdẹ?
Alápatà ni o. Alápatà ni o. Wọ́n jù á lọ.
Kí lẹ rí?
Àsọsẹ́kù lọ̀rọ̀ wọn, alápatà tí wọ́n wá máa bá ní jù níjọ́hun. Àwọn ọdẹ tí wọ́n bá sọ nípa ìyá dẹsọ fún yín tàbí dẹsọ.
Ìyá dẹsọ.
Ìyá dẹsọ tí wọ́n bá sọ fún yín nípa Síkírá fún yín, tàbí tí wọ́n sọ nípa àyápélé fún yín.
Ìyá dẹsọ, ìyá Síkírà àti Pélé.
Pélé, ìyá Pélé. Kò sí ọdẹ náà tí ń dẹ̀gbẹ́ tí ò ní dá wọn mọ̀ lọ́yọ̀ọ́ yìí. Àgàgà kọjá pọ́nà gbó ológun lọ́nà ọ̀ dá wọn mọ̀. Tọ́ èmi bá gbé bọn, mo kàn fi ń rò ó ní o, mo kàn fi ń rò ó. Ló bá sì débì kan, ó dúró. Mo wá ń rò lẹ́mìí mi pé ọ̀nà yìí jìn jù, ọ̀nà àìjẹ dúdú ẹ̀tù yìí máa ń tọ́ gba ìbọn yìí lọ́wọ́ mi. Mo kàn gbọ́ gèyè gbópọ̀, ó sì rọ́ lọ yèè. Mo bá rí kan nú ẹran, ó ga gan. Nílẹ̀ àmì eléyìí ga tó báyìí. Tó bá yìí páyé ìsìn ni, nígbà tí èè dọ́dọ̀ mi, àwọn èèyàn ó ti tún fọta há. Ẹ̀gbẹ́ mi ló gbà kọjá báyìí láì rí ń ṣe sí. Igi ìsìgò kan bẹ, ó tó báyìí, tọkọlù tọkọlù.
Ó sì bó òpó bòròròrò bí ìgbà ẹ̀fọn bá kan nǹkan. Ilẹ̀ wa ti ń ṣú lọ. Mo rìn díẹ̀, mo tọ̀, mo tọ̀, mo tọ̀, mo tọ̀. Irun sí ẹ lè tètè rí i pọ́n tí ìbọn bá bá òtòlò, torí kíni o ní wọ́n fi ń kì í òtòlò lágẹ̀wú irun, torí irun ara rẹ̀ ni. Àṣé bó ti kan igbó ló sì ti sùn bí irú bẹ́ẹ̀, torí wọ́n kórìíra àbọn, wọ́n kórìíra àbọn. Wẹ́, ara mi ò balẹ̀ mọ́. Mo bá wá sí ojú àkọ́kọ́ ibi tí àwọn màálùú tí a gbé kọjú òpó màálùú.
Òpó.
Inú mi ò dùn, mo bá rí kúta.
Ọba dé.
Ọba dé, ẹ̀yìn ìbọn, mo ní mo yìn ín. Ilẹ̀ yìí sí mo ló tó lò. Ṣùgbọ́n gbà tèmi débi mo tẹ́ran ti dúró, mo ti mọ bí ìbọn ti bá ẹran. Kò hà tí mo ló tó tí mo lọ tí mo wò débi tí ń wò dé, mo padà. Mo rí kinní un, ó lalẹ̀ lọ tó báyìí. Ó tó bí ẹsẹ̀ bàtà 12. Ah! Èyí ń túmọ̀ sí pé ìtàn nìbọn ti bẹ́ran.
Ọfẹ ọwọ́ ọfẹsẹ̀ wọlẹ̀.
Ó fẹsẹ̀ wọlẹ̀ lọ ni. Mo gbà bẹ́ẹ̀. Rasaki Ibẹ̀pín ó dé. Mo mọ̀ yìnbọn, ó lóun ò sì gbọ́ ìró ìbọn kankan. Ó jìnnà ní, ó lóun jìnnà díẹ̀. Mo yìnbọn o. Ní ẹ máa jẹ́ á lọ lébà, adé lébà. A jẹun tán. Gbogbo wọn sùn, yìí lè sùn. Tọ́, wọ́n ṣáà rántí pé mo bi ìwọ Yemọja àti Ògún. Sì ni mo ní àrà lọ̀tọ̀ ní ń bi ọ́ ní ìbéèrè yìí o.
Àrà ọ̀tọ̀.
Àrà ọ̀tọ̀. Àrà ọ̀tọ̀ náà ló sì dáhùn.
Àrà ọ̀tọ̀ ni ẹbí ní.
Tí mo fẹ́ ìbéèrè tí mo fẹ́ béèrè.
Mọ̀ ń bọ̀. Ibi tí part 4, ibi tí yóò parí sínú.
Ok.